Kọ́lọ́n ṣàṣàánú wa, kọ́lọ́n má jẹ́ ká ṣìyàn láyé. Ẹ́ ṣé tó bá jẹ́ pé bí Dúró ṣe ń ṣe nínú ilé ẹ̀ nìyẹn tí kò wà responsible gẹ́gẹ́ bí ọkọ, ṣóbìnrin kan máa ní pé òun fẹ́ ṣe surprise fún?
Ẹ jọ̀ọ́, ẹ kì í bí yín. Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó wà responsible ilé? Ṣé òun bá wọn gbé ni?
Ìrínisí nìsọ ni lọ́jọ́. Tó bá ti rí màá nìyẹn, wá ti mọ̀ pé yes, ó wà responsible. Bó ṣe ń rìn, bó ṣe ń ṣe gan lásán, wá ti mọ̀.
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn ń gbòòrò ẹni? Báwo lèmi ṣe ń rìn? Báwo mo ṣe ń sọ̀rọ̀? Báwo lọkùnrin gidi ṣe ń rìn tó ṣe ń sọ̀rọ̀ tí mi ṣe ń rìn tí mi ṣe sọ̀rọ̀?
Lọ́sì kẹ̀tìkẹ̀ ní ẹ̀rọ mi sí ẹ̀sì ẹ̀ jẹ́gẹ́jẹ́gẹ́ bó ṣe ń rìn nìyẹn.
Èmi jẹgẹjẹgẹ?
Bẹ́ẹ̀ ni.
Èmi rántí kẹ̀tìkẹ̀ lẹ́nu ẹ̀ sí mi. O dẹ̀ rí nílé, o dẹ̀ fẹ́ mi. Ọmọ sí ká, you're so handsome, you're so ṣùgbọ́n you're so ṣàwo ìgbà tí mò ń tó sẹ́gbẹ̀.
Dákẹ́ ẹnu ẹ̀ kó má bàa lélẹ̀ ni mo ṣàánú ẹ̀ fẹ́ ni. Yes, I married you out of pity.
Kémi lélẹ̀. Mo ti pé wàhálà òun wẹ̀ fà. Wàhálà yẹn ó wú ẹ̀ lọ́rùn bí nǹkan mi.
Aláìlàkàyẹ ti kú, ọpọlọ ẹ̀ dẹ̀ ti lọ. Ó lórí tó ń ro o. So pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ sílẹ̀ báyìí, ebi dẹ̀ ṣì ń pa ẹ́, ìwọ ní appetite tí bá dẹ̀ gbóúnjẹ yẹn wá wàá jẹ́ kò ní sápá ẹ lórí.
Ẹ ṣé kí n má jẹun ni?
Ó rẹ̀ ẹ̀ gan.
Torí mi ní energy, mi ò ní strength fún gbogbo ṣí tó ṣe.
Ó lè ní. Báwo ló ṣe fẹ́ ní energy ẹ ti sọnù? Ó lè ní. Torí tó bá ti mú ọtí, torí pé gbogbo ìgbésí ayé ẹ báyìí bí kò máa mú ọtí ni. Ibi tó bá ti rántí ìfà kó jókòó kó ránjú kalẹ̀ síbẹ̀. Tó bá ti mú àmúbì, àmúṣú, àmúfàyà, ó ní dìde.